I'm in Supreme Court this morning, like every other lawyer, to appear as an amicus in Korea and to observe proceedings, which I just did. And I had a nice time in the court before my lords.
Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́, èèyàn mi níbikíbi tẹ́ ti ń gbọ́ mi. Èmi ọmọ yín, ọ̀rẹ́ yín ló tún dé sí yín lórí Kílárígbọ́ Live TV. Gbogbo ajá balẹ̀ oríṣiríṣi lórílẹ̀‐èdè Nàìjíríà òun la mú wá fún yín, fún ẹ̀yin èèyàn wa nílé lóko lódò lẹ́yìn odi, láti máa ṣe kíni, láti máa fi ṣègbádùn, kẹ́ máa fi ṣara rẹ̀, kẹ́ lè mọ gbogbo ohun tó ń lọ káàkiri orílẹ̀‐èdè Nàìjíríà àti káàkiri àgbáyé. Òun la mú wá fún yín nílé láti Kílárígbọ́ Live TV. Ó tún ti ṣẹlẹ̀ o. Kí ló ṣẹlẹ̀? Ilé ẹjọ́ ti sọ pé kí àwọn agbẹjọ́rò wọ́n ní àǹfààní láti máa wọ aṣọ tó wù wọ́n wá sílé ẹjọ́, àti wípé wọ́n lè máa wọ aṣọ ìbílẹ̀ wọn. Ibẹ̀ la ti rí ọ̀gbẹ́ni kan tó jẹ́ agbẹjọ́rò, ìyẹn Alàgbà Malcolm Omirhobo. Ọ̀gá tá à ń sọ yìí, aṣọ tẹ bá rí aṣọ tí wọ́n wọ̀ lọ sílé ẹjọ́ láti lọ ṣe ìjẹ́jọ́, àfi bí eégún ìlú wa. Gbogbo ẹnu mi, ṣùgbọ́n mo ní láti sọ fún yín, àfi bí eégún ìlú wa níjẹ̀bú Òde òun ni ọ̀gbẹ́ni yìí wọ̀ lọ sílé ẹjọ́. Nígbà tí mo kọ́kọ́ rí ọ̀gbẹ́ni yìí, mo kọ́kọ́, ẹ jọ̀ọ́, eégún bólé léyìí? Àmọ́ ilé ẹjọ́ ló fún wọn ní ààyè láti máa wọ aṣọ tó wù wọ́n. Tẹ bá fẹ́ lọ sí ilé ẹjọ́ ń sìn, ẹ lè gbé aṣọ eégún kẹ́ wọ̀, bó dẹ̀ jẹ́ tọ́lọ́ Ọbàtálá ni, ẹ lè wọ̀. Eléyìí tó bá wù yín kẹ́ wọ̀. Ẹ̀yin ọlọ́ya, ẹ wọ̀. Ẹ̀yin ọlọ́ṣun, ẹ wọ aṣọ yín. Ò bá jẹ́ mùsùlùmí, ẹ wọ aṣọ yín. Bó bá ṣe wù yín lẹ ṣe lè múra ń sìn yín. Ẹ̀yin tí Ṣàngó, ẹ̀yin tó Ògún, tẹ̀ ń bọ̀gún, ẹ̀yin náà lè wọ aṣọ tó bá wù yín lọ sí ilé ẹjọ́ báyìí. Nítorí kí ni? Ilé ẹjọ́ ti fòǹtẹ̀lú, àti wípé wọ́n tiẹ̀ wá ń sọ pé àwọn ọmọ wa gan wọ́n lè máa wọ aṣọ tó wù wọ́n lọ sílé ẹ̀kọ́. Ẹ jọ̀ọ́, báwo lẹ ṣe rí léyìí sí? Ṣé táwọn ọmọ wa náà bá wá múra báyìí lọ sílé ẹ̀kọ́, ṣé kò ní máa dogun, kò ní máa dìjà níbi tẹ́nìkan bá ti lọlé tó ti lọ gbé àkáǹtì bàbá ẹ̀ àbí ohun ìjà bàbá ẹ̀ tó gbé wọ̀, ohun ẹ̀kú tó gbé wọ̀ pé wọ́n ṣáà ti ní ká máa wọ ohun tó bá wù wá wá sílé ilé ìwé, tó wá di pé wọ́n jọ ń fi ògùn dánra wọn wò? Ẹ jẹ́ ká róore o, ẹ jẹ́ ká róore o, ẹ jẹ́ ká róore o ká tó ṣe o. Ọ̀gbẹ́ni Ike Ekweremadu tí àwọn ìlú òyìnbó, àwọn aláwọ̀ funfun tó jẹ́ United Kingdom, tí wọ́n ti fi ẹ̀sùn ajínigbé kan Ọ̀gbẹ́ni Ekweremadu. Kí ló fà? Kí ló dé? Gbogbo ẹ̀ la máa mú wá fún yín lẹ́kùnrẹ́rẹ́ tí ẹ máa máa gbọ́, tí ẹ sì máa ṣe kí ni ẹ̀ náà ẹ̀ ṣe à kí ló dé. Ọ̀gbẹ́ni Ekweremadu ó jí ọmọ tí ọjọ́ orí ẹ̀ tó kéré gbé lọ sí ìlú òyìnbó láti lọ yọ kíndìnrín ẹ̀ láti gbé fún ọmọ ti tòun. Kí ló fà? Kí ló dé? Ọ̀gbẹ́ni Ekweremadu, wọ́n parọ́ fún ọmọ yìí pé àwọn fẹ́ gbé lọ sí ìlú òyìnbó káwọn lè fún ní ayé tó dára, ìgbé ayé tó sunwọ̀n, ìgbé ayé tó ṣe é wò, láì mọ̀ pé ọmọ ọlọ́mọ wọ́n ń lọ yọ kíndìnrín ẹ̀ ni. Nígbà tó máa dé ìlú òyìnbó, níbi tó ti fẹ́ ṣiṣẹ́ abẹ fún ọmọ, ní dókítà alábẹ́rẹ́ tó fẹ́ ṣiṣẹ́ abẹ fún ọmọ bá bèrè lọ́wọ́ ọmọ pé, ọmọ o, ọmọ ọdún mélòó ni ẹ́? Lọ́mọ bá sọ pé òun ò tí ì ju ọmọ ọdún 15 lọ. Ibẹ̀ ni àṣírí ti tú. Ọba ní eléyìí ńkọ́, kò ní ṣeé ṣe o. Ní dókítà alábẹ́rẹ́ bá ju abẹ́lẹ̀ pé òun ò lè ṣiṣẹ́ abẹ fún ọmọ yìí, nítorí kí ni? Ọmọ yìí ó kéré ju ọjọ́ orí ẹ̀ lọ, ó kéré ju nǹkan tí wọ́n sọ fún òun lọ. Gẹ́gẹ́ bí a ti gbọ́, ọmọ tá à ń sọ̀rọ̀ yìí, ọmọ kékeré tá à ń sọ̀rọ̀ yìí, òpópónà ni àwọn ọ̀gbẹ́ni Alàgbà Ekweremadu ti mú ọmọ yìí, tí wọ́n sì lérí lẹ́ka fún pé àwọn fún ní ayé ìrọ̀rùn, ayé ìdùnnú tí ó máa dùn ọmọ yìí nínú, tí wọ́n gbé ọmọ yìí lọ sí òkè òkun ní ìlú òyìnbó, ìyẹn United Kingdom. Ìlú òyìnbó tí wọ́n dé ni wọ́n ti mú ọ̀gbẹ́ni yìí sílẹ̀ nígbà tí wọ́n mú ní pápákọ̀ òfurufú Heathrow níbi tó ti fẹ́ gun bàálù tó ń lọ sí Turkey, ìyẹn ní Istanbul.
Ibẹ̀ ni wọ́n ti mú Ọ̀gbẹ́ni Ekweremadu. Lọ́wọ́lọ́wọ́ bá ṣe ń sọ̀rọ̀ yìí, wọ́n ti ṣá Ọ̀gbẹ́ni Ekweremadu sí golo. Ọ̀gbẹ́ni Ekweremadu àti ìyàwó ẹ̀ òun ni wọ́n mú. Wọ́n ti ṣá wọn sínú golo ọlọ́pàá. Wọ́n ní ẹ sì lọ́ọ́ máa gbé bẹ̀ yẹn ná, kẹ́ máa jẹ, kẹ́ máa mu, kẹ́ sì máa ṣe kí ni, kẹ́ máa gbà láfíà wọn bẹ̀. Ẹ̀yin èèyàn mi, ẹ̀yin náà rí pé ó dojú sú ni. Nígbà tí àwọn aṣojúṣòfin, àwọn èèyàn tí a wò pé àwọn ni a lè máa wo àwòkọ́ṣe wọn ṣe, àmọ́ àwọn ló wá di ẹni tí wọ́n ń fipá mú ọmọ lọ́mọ, tí wọ́n parọ́ fún pé àwọn fẹ́ lọ fún ní ìgbé ayé tó dáa, láì mọ̀ pé wọ́n fẹ́ lọ yọ kíndìnrín ọmọ yìí ni. Ẹ fẹ́ yọ kíndìnrín ọmọ lọ́mọ, ẹ fẹ́ fi fún ọmọ tiyín, nítorí ara ọmọ tí wọn ò yá, òun ni wọ́n fẹ́ yọ kíndìnrín ọmọ yìí tí wọ́n fẹ́ gbé fún. Ẹ̀yin èèyàn wa, tá là bá fẹ̀yìntì lórílẹ̀‐èdè Nàìjíríà yìí? Àwọn tó jẹ́ tá à ń wò níwájú, tí ẹṣin tẹ̀yìn wá ń wò sáré, tí wọ́n ń ṣòfin lórílẹ̀‐èdè Nàìjíríà yìí, àwọn ló wá di tí wọ́n ń fi ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ yìí gbé ọmọ ọlọ́mọ lọ sókè òkun. Ibo la fẹ́ bá yàrá já báyìí? Àmọ́ ìjọba ìpínlẹ̀ United Kingdom wọ́n ti ṣe lálàyé wípé Ọ̀gbẹ́ni Ekweremadu tí ó bá jẹ̀bi ẹ̀sùn tí wọ́n fi kàn án, ó ṣeé ṣe kó lọ sí ẹ̀wọ̀n gbére àbí kó lọ sí ẹ̀wọ̀n oṣù 12 tó jẹ́ ọdún kan. Ó dẹ̀ ṣeé ṣe kó jẹ́ pé owó ìtanràn ló máa san àbí kó lọ sí ẹ̀wọ̀n kó tún san owó ìtanràn. Àmọ́ àwọn ojúlùmọ̀ àti ọ̀rẹ́ gbogbo wọn náà ló ti bọ́ síta ò, tí wọ́n sọ pé àwọn wà lẹ́yìn Ike Ekweremadu àti ìyàwó rẹ̀ Beatrice Bike, wípé Ọ̀gbẹ́ni Ike Ekweremadu yìí wọ́n fi ọ̀rọ̀ yìí lọ àjọ ìlú òyìnbó ìyẹn United Kingdom kí àwọn tó mú ọmọ lọ sí ìlú òyìnbó láti lọ ṣe iṣẹ́ abẹ yìí, ṣùgbọ́n wọ́n sọ fún àwọn aláwọ̀ funfun pé ọmọ yìí o, ọmọ ọdún 15 ni. Ọmọ 21 ni wọ́n pe ọmọ yìí, yẹn 21 years. Oríṣiríṣi ọ̀pọ̀ èèyàn náà ló ti ń jáde. Ibẹ̀ náà láti rí Ọ̀gbẹ́ni Dino Melaye, Peter Obi, àwọn náà jáde wípé àwọn ń gbàdúrà àti ìdílé àwọn wọ́n ń gbàdúrà fún Ọ̀gbẹ́ni Ike Ekweremadu wípé Ọlọ́run á kó wọn yọ nínú gbogbo ewu tí wọ́n wà. Bákan náà ẹ̀wẹ̀, ẹ̀yin èèyàn wa, ọwọ́ pálábá àwọn àjọ ẹṣin òkọ́kù báńdíìtì, ọwọ́ wọn pálábá wọn ti ṣẹ́gi. Àwọn ẹṣin òkọ́kù báńdíìtì tí wọ́n lọ ṣọṣẹ́ ní ìlú Ọ̀wọ̀, ìyẹn St Francis Church ní ìlú Ọ̀wọ̀ l'Ondo State, ọwọ́ wọn mà ti ṣẹ́gi. Àwọn Àmọ̀tẹ́kùn ọlọ́dẹ tó wà ní ìlú Ọ̀wọ̀ wọ́n ti mú gbogbo àwọn àjọ báńdíìtì tí wọ́n lọ ṣọṣẹ́ ń bẹ̀. Ibẹ̀ ni wọ́n ti rí oríṣiríṣi ohun ìjà olóró gbà lọ́wọ́ wọn, tí àwọn ọlọ́pàá ní àwọn sì ń ṣe ìwádìí láti mọ oríṣiríṣi gbogbo nǹkan tó ṣẹlẹ̀. Èyí bùwáyà. Ẹ jẹ́ ká dúpẹ́ fáwọn Àmọ̀tẹ́kùn wa, ṣèbí àwọn ni lọ́ọ́ fi akọni wọn báyìí. Ẹ má jẹ́ kí n sọ̀rọ̀ jù, oríṣiríṣi òun ló ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà yìí. Àwọn báńdíìtì ẹṣin òkọ́kù yìí, kọ́ lọ́hún máa gbà wá lọ́wọ́ wọn ni. Àwọn tí wọ́n àwọn afẹ́jẹmáfẹ́ ayó, àfi kọ́ lọ́hún máa gbà wá lọ́wọ́ wọn.
Kilarigbo Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Atagbántagbá àtàgbàntagbà ló dé ta gbangba ló tìpápá tó ní kí lóníta gbangba ó ṣe.
Àwọn gbàǹkọ́gbì alárinrin ètò ọ̀dọ́ wa ló sodo sí.
Mo lè má lè sọ òyìnbó púpọ̀, but nínú Yorùbá tí mò ń sọ, àwọn kan yọ Yorùbá ń bẹ̀.
Ṣe báwa náà kọ́, Ọlọ́run ọba ni kámú láti Kilarigbo Unlimited.
Kilarigbo Unlimited, ládùn ètò tí kò láfiwé.
Alárakúàrà.
Orí ètò Alárakúàrà ní àwàyí lórí Kílárígbọ́ TV.
Mo lo ata, tomatoes, àlùbọ́sà, ẹyin, mo lo carrot, mo dẹ̀ tún fi hot dog náà sí.
Mélòó la fẹ́ kà nínú eyín Adépèlé KPK kò gbọ̀kẹ̀? Kilarigbo ló ń jẹ́ bẹ́ẹ̀. Ká ṣe àkálẹ̀ àwọn ayẹyẹ lọ́nà tí ìgbàlódé léyìí tẹ́yìn ó sì gbádùn ẹ̀.
Ọba tó yí ọ̀rọ̀ Jábésì padà, ìwọ ni Olúwa wá fàyè mi ṣèyanu.
Kí.
Kilarigbo Live TV gbọ́ ń pa ẹ̀. Fún ìpolówó ọjà tàbí àkálẹ̀ èyíkéyìí ayẹyẹ tẹ́ bá fẹ́ ṣe, ìyún event coverage pẹ̀lú owó tí ò gani lára, Kilarigbo Live TV, ẹ̀rọ amóhùnmáwòrán tíá.